Aláròye máa wí o.
Adájọ́ ní kí wọ́n dá àwọn bíi 400 tí wọ́n mú lásìkò ìwọ́de ìfẹ̀hónúhàn ní Kánò padà sọ́gbà ẹ̀wọ̀n. Ó kéré tán, àwọn èèyàn tó lé díẹ̀ ní 400, ìyẹn 441, 441, tí wọ́n mú nípínlẹ̀ Kánò lásìkò ìwọ́de ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe ní ìjọba ti fojú wọn balẹ̀-ẹjọ́ májísrèètì mẹ́ta kan nípínlẹ̀ Kánò lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 16 oṣù kẹjọ yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 1 oṣù kẹjọ yìí ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí bẹ́ síta láti ṣèwọ́de láti sọ fún àwọn aláṣẹ orílẹ̀-èdè wa pé ìlú le, ó sì lè mọ́ àwọn lára gidigidi. Kí wọ́n tó fojú gbogbo wọn balẹ̀ ẹjọ́ yìí ló jẹ́ pé àjọ kan tí wọ́n ń pè ní Amnesty International, ìyẹn àjọ àgbáyé kan, ti sọ pé ó lé ní èèyàn 1,000 tíjọba jù sáhàámọ́ lọ́nà àìtọ́, tí wọ́n sì sọ pé kàkà kíjọba orílẹ̀-èdè yìí wá ojútùú sí ìṣòro tó ń kojú àwọn aráàlú tí wọ́n fi ń ṣèwọ́de, ṣe ni wọ́n ń fọwọ́ líle mú wọn. Ṣá o, ìjọba ti sọ pé kò sóòótọ́ níbẹ̀ rárá. Ó ní ọ̀rọ̀ tí wọ́n sọ ó jìnnà sóòótọ́. Àwọn tó dín díẹ̀ ní 100, ìyẹn àwọn èèyàn 192, 172, ni wọ́n fojú wọn ba ilé-ẹjọ́ níwájú onídàájọ́ Ibrahim Abubakar Mansur tí kóòtù 54 Normansland ní Kano níbẹ̀. Iwájú onídàájọ́ Mutaka Abba Dandago tílé-ẹjọ́ májísrèètì 52 Kòkí ni wọ́n tún fojú àwọn 149, 149 míì bá, nígbà tí wọ́n fojú àwọn bíi 120 ba iwájú onídàájọ́ Hadiza Rabiu Bello tílé-ẹjọ́ 33 Gíádí Gíádí nípínlẹ̀ Kano ìkan náà. Wọn kò gba béèlì ẹnìkankan nínú wọn o. Àwọn adájọ́ náà ní kí wọ́n dá gbogbo wọn padà sọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ti kó wọn wá tẹ́lẹ̀, kí wọ́n sì wà níbẹ̀ títí yí ẹjọ́ náà yóò fi bẹ̀rẹ̀ ní pẹrẹu. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.